Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àyìndé wá sí olórí ọmọọba Máyégún. Ẹni Ọlọ́run náà ṣe farawé. Òun lòṣùpá tí wọ́n yẹ wá sáyé. Àyìndé wá sí omi. Máa ṣá.
Ọ̀run lòṣùpá tí mú ìwá sáyé. Àyìndé wá sí mi.
Olórí ọmọọba. Abàdàgbà, abàdàgbà, Àyìndé dọ̀rọ̀ mà inú bí wọn. Wọ́n ní fowó ṣe.
Abàdàbà, abàdàbà, Àyìndé dàbà inú bí wọn.
Àyìndé wá sí i, ẹni Ọlọ́run náà ṣe farawé. Ọdún òní pọ́n ni wọ́n fi ẹrú mọ́lé.
Abàdàbà, abàdàbà, Àyìndé dàbà inú bí wọn.
Àyìndé tó kú màmá yìí, Àyìndé á.
Ọmọ aṣèrú ẹ̀fún wa o.
Ọ̀rọ̀ bọ̀ mi, ọmọ nífọwọ́ ṣe, Máyégún ti gbogbo ilẹ̀ Yorùbá. Olú ọmọ of Lagos ló sọ̀rọ̀ kan sí mi létí wípé àwọn president Bọ́lá Ahmed mi ọmọ Tinubu. Àwọn His Excellency Babájídé Sanwó-Olú. Àwọn His Excellency Dàpọ̀ Abíọ́dún. Àwọn Kádírì Hamza. Àwọn Táyọ̀mí Àyìndé. Àyìndé. Kèrègbè tó bá.
Lẹ́yìn lẹ́yìn odò.
Kèrègbè tó bá.
Lẹ́yìn lẹ́yìn odò.
Olórí burúkú kọ́.
Lẹ́yìn lẹ́yìn kèrègbè tó bá. Lẹ́yìn lẹ́yìn odò.
Wọ́n sá àwọn Àyìndé. Kèrègbè tó bá.
Lẹ́yìn lẹ́yìn odò.
Àbàtẹ̀nìjẹ́ kó tẹ̀yìn lẹ́yìn ẹ̀ o.
Kèrègbè tó bá. Lẹ́yìn lẹ́yìn odò.
Àbínú ẹni kó tẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Kèrègbè tó bá. Lẹ́yìn lẹ́yìn odò.
Ẹ kí wọ́n sá. Àbúrò Àyìndé. Ẹ kí ènìyàn lọ́gbọ̀n máa. Ọ̀gbẹ́ni ọjà. Ní ọ̀gá òwe wọ́n sá. Ọ̀gbẹ́ni ọjà o. Ẹ kí wọ́n sá.
Ọ̀gbẹ́ni ọjọ́ o, láti wọ́n sá. Lábẹ̀rù.
Ọjà ẹ̀kí wọ́n sáà.
Ọ̀gbẹ́ni ọjà ó, ẹni wọ́n sá.
Ẹni ọlọ́tí Badmus. Lọ́mọ gbẹ́sẹ̀ ní kankan sẹ́. Àbúrò dàpọ̀. Èrò látàbújá. Aláàjì Àyìndé wọ́n sí ló sọ̀rọ̀ kan sí mi létí wípé. Àyìnbásíkò lọ́lọ́kùn ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àyìnbásíkò ló dààmú ẹ̀dá òye. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Kí ni gbẹ́nàgbẹ́nà fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Àyìndé kí làtẹ́gùn fẹ́ fi igi gẹ̀dú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àyìnbásíkò ló dààmú ẹ̀dá òye. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ẹkí ẹ̀yìn alábàánà. Èrò láti Àbújá. Àwọn tájù ní mi, tájù ní àbá. Àwọn aṣíwájú, Àyìndé. Ẹni lówó ìlójú àlá tó ń dunnú. Ẹ̀sọ̀ fún tẹ̀wá mọ́ṣẹ́ nítorí ebi. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àyìnbásíkò ló dààmú ẹ̀dá òye. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àwọn akíbọ̀ bọ́lá wọn, Àìlànà. Oníburúkú oníkanrin. Ẹgbọ́n àṣẹ ìdè màmá rere tó relé tó ń bọ̀ fọ́nà ọ̀tọ́ lọ sọ́run alákejì. Àwọn aláìdé mi ò àtọmọ wọn àtọmọ. Nánà wúlọ́wọ́. Àwọn àlè mọ́tò mi àlè mọ́tò ṣáà ní àyè. Ọmọọba níṣe nílùú gbàgbọ́ Èkìtì. Ó tún fọmọ wa níjẹ̀búrọ̀dẹ̀ o. Ẹni lówó ìlójú àlá tó ń dunnú. Ẹ̀sọ̀ àbùkù tẹ̀pá mọ́ṣẹ́ nítorí ebi. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àyìnbásíkò ló dààmú ẹ̀dá òye. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Ọ̀rọ̀ gidi ni ẹja mi Àyìndé ọ̀rọ̀ gidi ni.
Ẹja bí àdúrà.
Ọ̀rọ̀ àkóbá.
Ọba máa jẹ́ kárí.
Ọ̀rọ̀ àgbábá.
Ọba máa jẹ́ kárí.
Wọ́n ní ká bọ̀ ṣàmì lọ́jọ́ sí
Ó ṣe fà. Wọ́n ní ká bọ̀ ṣàmì lọ́jọ́ sí ó ṣe fà. Oṣù dúdú, oṣù ọkọ̀, oṣù dúdú, oṣù tó lómi ṣòro.